Ìlú lérí.
Èdúlé àwọn ọmọ ẹ̀fọ́ kúmọ̀yé.
Òkèlè tàbí mọ̀gí kò lè fọ̀ kábílẹ̀ kó sùúrù kú o.
Èdúlé àwọn ọmọ ẹ̀fọ́.
Òkè kíni kò kíni yàtọ̀ náà òkè rí sára ló ta.
Èdúlé àwọn ọmọ ẹ̀fọ́ kúmọ̀yé.
Èdúlé àwọn ọmọ ẹ̀fọ́ kúmọ̀yé.
Èdúlé àwọn ọmọ ẹ̀fọ́ kúmọ̀yé.
Ọmọ olókè tó gòkè gígùn. Èdúlé àwọn ẹ̀fọ́ kúmọ̀yé. Sáré òjò sáré ogun lògògó ìbàbàràbà jìnnà. Àti jẹ́rẹ̀ àti jẹ̀rẹ̀ ní tí kọ́mọ rẹ̀ gbóhùn sùn lábàlú. Tàbí wẹ̀ gan-an owó òkìtì ilé àwọn lẹ́dàgbà ẹ̀fọ́ rẹ̀ o. Ìrora ní gbọ́dọ̀ àwọn tàkẹ́rì jí yẹ́yẹ́ náà kò wú. Ọmọdé àwọn ní òtítọ́ lè ṣèlú káyọ̀ wúlò ní káyà sí òlẹ́fọ̀. Kíkí tẹ́mi yáyà sílẹ̀ èyí tó bí lọ́lá lúlàwẹ̀ Èkìtì o. Ọ̀yá ìkọ́ ọmọ wa o. Ìkọ́ ọmọ wa o. Ìkọ́ ọmọ wa o. Ọmọ aláwẹ̀. Ó torí mi wíwẹ̀ o. Ọmọ kò lọ sọ́jà. Ọ̀gẹ̀dẹ̀ kùkùṣù. Lùlẹ̀ lọ́nà àwẹ̀ o. Kíkàn sí wí. Ìgbóhùn sókè o. Ìgbóhùn sókè o. Kíkàn sí wí. Ìgbóhùn sókè o. Kẹsẹ̀rẹ́ ìlàwẹ̀ Èkìtì pátápátá mọ̀kànlẹ̀ sílẹ̀. Níbi kan pọ̀ lọ́dọ̀ mi o. Èyí wà kọ̀ wíwà kẹ́ òfin lọ èmi lọ fẹ́ mọ̀ kò mẹ́ lọ́dọ̀ rẹ̀. Ìran ìlú ní àwọn ọmọ.
Ọ̀kẹ́ náà dárùn àdúró àkàlẹ́gbẹ́ orí wà.
Thank you, thank you. Ẹ ṣeun gan.
Tómilọ́lá. Èrè èrè wá dá o. Èrè èrè wá dá o. Wọ́n kà á jèrè. Èrè èrè wá dá o. Wá jèrè lólé ọkọ rẹ̀. Èrè èrè wá dá o. Wá jèrè lólé ọkọ rẹ̀. Èrè wá dá o. Wá jèrè.
All right, thank you, thank you. Thank you, ẹ ṣé gan, thank you.